Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín? Kí ni time náà? This is about bóyá 1:30, almost 2 a.m. Mo find it difficult láti sùn torí mi tẹ̀lé lọ síbi iṣẹ́ lè nìkan, torí nǹkan kan ṣẹlẹ̀ ní ojú mi ní train station ní àná nígbà tí mo ń bọ̀ níbi iṣẹ́, because a ti bọ́ sànà ń sìn. Bí mo ṣe dé train station, train dé. Bí train yẹn ṣe ń bọ̀ lọ́ọ̀kan, train yẹn ṣáà dúró. Àwa ń dúró káwọn èèyàn bọ́lẹ̀ pé ká wọlé. Mo kàn gbọ́ táwọn kan pariwo wá látẹ̀yìn. Mo ti máa ń gbọ́ ó máa ń ṣẹlẹ̀, but mi ò rí rí níbí báyìí, but mo máa ń gbọ́ kó ń ṣẹlẹ̀. Mo kàn rí pé àwọn èèyàn pariwo wá látẹ̀yìn, wọ́n ṣà ń pe àwọn train, àwọn station staff yẹn pé kó máa bọ̀, kó máa bọ̀. Kí ló ṣẹlẹ̀? Ọmọ kan jump síwájú train. Ẹ mọ̀ pé àwọn ti rìn lọ síwájú. Bí wọ́n gbà tí train yẹn tó sight train yẹn tó ń bọ̀, ó jump síwájú train. Ó wà suicidal, ó fẹ́ para ẹ̀, ó jump síwájú train. So wá wà ní àárín méjì. Kò ṣe ibi tí táyà train máa ń tẹ̀ o. Àárín méjì yẹn ló wà. Nígbà tó ní kó máa bọ̀, kó máa bọ̀, àwa tá à ń bọ̀ lẹ́yìn, à ń rò pé kí ló ṣẹlẹ̀. Mo ṣáà rí pé àwọn èèyàn kúnlẹ̀, wọ́n ń wo abẹ́. Lèmi náà bá kúnlẹ̀ kí n wo abẹ́. Kò tí ì kú o, but nǹkan tí mo rí ò dáa. Ó refuse láti kúrò lórí mi. Láti bẹ̀ lọ, wọ́n lé gbogbo wa jáde ní train station. Mo láti padà sọ́fíìsì, mo wá pé ilé torí mi tiẹ̀ lè dárìn mọ́, àwọn ọmọ mi wá gbé mi. But nǹkan tó mú mi mú wá ni wípé obviously mental problem ni. Tẹ máa rí àwọn èèyàn tó máa jump sínú omi or everything, ẹlòmíì ti depress, ẹlòmíì nǹkan míì ti ṣe, ẹlòmíì ó lè jẹ́ pé wọ́n bully ẹ̀, ẹlòmíì ó lè jẹ́ pé ó ràrò kan, ẹlòmíì kò sí, ẹlòmíì ti lè ní mental illness kẹ má mọ̀. Please just keep an eye lórí àwọn èèyàn tó bá wà ní around yín. And ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ sọ fún ọmọ o, ẹ sọ fún àwọn ọmọ yín o, tó bá wà ní train station, kó má fi taratara dúró o, torí ẹni tó lè jump síwájú train, ó lè tìyàn síwájú train o. Tẹ bá máa gbọ́ tó bá máa ṣe ń sìn, á ní voices ló sọ fóun pé kóun jump síwájú train, or voices ló sọ fóun pé kóun push èèyàn síwájú train. Tó bá dẹ̀ ti ní mental kìíní, tó bá ti ní schizophrenia yẹn, wọ́n máa ń sábà ní auditory hallucination. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ fáwọn ọmọ yín, tó bá ti wà ní train station, tó ti wà níbi platform yẹn, kó máa sún sẹ́yìn, kó make sure wípé kò sẹ́nì kankan tó wà níwájú wọn, àmì tó wà lẹ́yìn wọn, kó kọ́gun sẹ́yìn. Téèyàn bá tiẹ̀ máa wà lẹ́yìn wọn, kó make sure pé tó bá push àwọn, àwọn á sì lè du ara wọn. Ọlọ́run ní jẹ́ ká rí bí o. Ẹ jọ̀ọ́, ẹ ṣe àṣọ yìí o, kí gbogbo òbí kó gbọ́ o. Eléyìí mo rí ni wọ́n sọ fún mi. Mi ò mọ̀ bóyá ó right láti describe nǹkan tí mo rí nígbà tí a bẹ̀rẹ̀ tá a wo lady yẹn. Kò lè ju bí i 19, 20, because bí ọmọdé ni tá a bẹ̀rẹ̀ tá a wo. At that time kò tí kú, bẹ́ẹ̀ nǹkan tí mo rí lára ẹ̀ ò dáa. Mi ò lè máa sọ. Tó ti wà nínú news o, but wọn ò tí announce bóyá ó kú àbóyè, but at that time táwa wò, kò tí kú. Because àpọ̀ tá a bẹ̀rẹ̀ tá a wò ń bẹ̀. Ìgbà tí train yẹn ń bọ̀ ló ti jump síwájú. Ọkọ̀ àwọn staff yẹn wá, àwọn tó ń wò wọ́n dẹ̀ ní kí gbogbo wa bọ́ta. Lẹ́yìn táwa bọ́ta, wọ́n ṣẹ̀ wá disembark àwọn tó wà nínú train pé kán ṣẹ̀ wá ní kán bọ́ta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin òbí, àní rí kú ọmọ. Ẹni títí ẹ ti jóná kò ní kó ná mọ́ tiwa o. Àwọn tó ní mental illness náà, á fi yọ̀ wọ́n. Ó máa ń ṣẹlẹ̀, wọ́n láwọn ń gbọ́ voices tó ní pé káwọn para àwọn, suicidal ideation ni.
A ní pé káwọn para wọn, ó ní káwọn jump sínú omi, ó ní káwọn so igi mú. Oríṣiríṣi nǹkan ní ohun yẹn ló lè máa gbọ́. Ìmíì wá sọ fún wọn, a ní ó ní káwọn máa lo medication, ó ní medication máa pa àwọn. Ìmíì á ní kó sọ fún wọn pé káwọn máa yára àwọn lọ́bẹ. Oríṣiríṣi lóhun yẹn ló máa ń gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ fún àwọn ọmọ yín tó bá ti wà ní train station, kó má máa dúró síwájú platform yẹn gangan, kó dẹ̀ máa kó má máa fi taratara dúró, kó make sure pé kò séèyàn kankan lẹ́yìn wọn, kó make sure pé kódà kí wọ́n má rí train ìkíní ìkejì, kó ṣáà ní sùúrù, kó di pé tí train bá dé báyìí, wọ́n bọ́ síwájú, wọ́n dẹ̀ wọlé ni. Kó jọ nítorí Ọlọ́run, gbogbo òbí, ẹ jọ̀ọ́, ẹ fa ọmọ yín létí o. Shock yẹn ṣì wà lára mi, mo ò lè lọ síbi iṣẹ́ lénìí. Ẹ̀rí about almost 2 a.m., mi ò lè sùn because kíní yẹn, mi ò rírú ẹ̀ rí láyé mi. Mo kàn máa ń gbọ́ ni, mi ò rí rí. Àná yẹn ni mo rí rí. Mo ń gbọ̀n ni, mo ń gbọ̀n. Mo mi tiẹ̀ mo ṣe dé ibi iṣẹ́ báyìí, ọ̀gá mi ló kọ́ lọ bomi fún mi tó láti close. Mo ní kí n máa lọ sí gym, mo tiẹ̀ ti change aṣọ mi pé mo ń lọ sí gym. Mo ṣe ń gbọ̀n báyìí, kọ́kọ́ fún mi lómi. Mo á pa àwọn ọmọ, mo ní mo fẹ́ lọ sí train station, wá ibòmíì kí n lọ wọ train. Àwọn ọmọ wa ní kí n dúró, pé àwọn máa gbé mi. Àwọn náà wá gbé mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa sọ fún àwọn ọmọ yín tó bá ti wà ní train station. Ọmọ tí girl tó jump sínú sáàrin síwájú train yẹn, lady kan tó wà lẹ́yìn ẹ̀ directly, tó wà after girl yẹn, ó ní shock tẹ́ pé níbẹ̀ náà ti ń pe àwọn parent ẹ̀, wọn ò mọ bó ṣe fẹ́ délé. Ó ní shock, ó ń gbọ̀n báyìí, tó ń sweat, tó yẹ pé àwọn para tó ń gbọ̀n báyìí, ó ń gbọ̀n, ó ń gbọ̀n báyìí. Àwọn èèyàn wá ń bí pé kí ló ṣe. Ó níwájú ni girl yẹn ti jump síwájú train, pé òun ò believe pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, funfun dẹ̀ ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa sọ fún àwọn ọmọ yín o, tó bá ti wà ní train station, kó má fi taratara dúró o. Ẹni tó lè jump sórí síwájú train, ó lè push èèyàn o. Àní rí bí o, àní rí bí o, àní rí bí o. Ẹ káàárọ̀.